Níwọ̀lú wọ́n ní sẹ́ yóò lè gbà á, gbà á. Kókó la gbé kókó la lùkọ́ ń bọ̀. Bàbá kékeré bá rorí, amẹ́nu kúrò. Bàbá bá rorí, amẹ́nu kúrò. Àṣẹ lóní bá bá ti rí ká máa ṣẹ́ kálí àgbẹ̀ lóní tá a bá fojú kàn ká máa gbà pòpòpò. Àmọ́ bí
Àmọ́ bí ẹ̀sùn palẹ̀ ogun mọ́, òrìṣà máa jó tẹnu mi bóde. Àmọ́ bí ẹ̀sán máa dílé dógún, ó gbóná bí ẹlẹ́gùn ṣọ̀pọ̀nà. Tó gbóná gbóná ẹlẹ́gùn ẹ̀ ló gbóná o. Sinimá yìí lè lálejò, ó lè kú. Iṣẹ́ ńlá ni àwòtúnwò ní ó kọjá bẹ́ẹ̀.
Nítorí mo kú, mo ti sẹ́ burúkú o, mo ti rúbọ àrùn, mo ti jàre àrùn.
Ó léèwọ̀ bẹ́ẹ̀ mo wí. Báṣọ bá ti ya jágbajàgba, bá a bá wọn jùgùjùgù kò léèwọ̀.
Ṣé torí adé bá wá sọnù ká mọ́ pààyàn ká ló kù ni?
Àmọ́ bí ẹ̀ṣọ́ o. Ẹ̀ṣọ́ tí o gbọ́ falẹ̀ yìí iwájú ni bàbá wọn fi gbọ́ ta. Irinjà fini sún kẹ̀lẹ́kẹ̀lẹ́ jàtọ̀ tó wù. Àmọ́ bí ẹ̀ṣọ́ jíjẹ lógun gbàgán lógun ọ̀tá gbìtì sọ̀rọ̀ ìdí kan. Ọ̀tẹ̀ ló túlù ogun ló balẹ̀ ara jẹ́. Ẹ̀ṣọ́ bá wọn jà bí iná nù ẹ̀rùn.
Mú ẹ ti wá. Ta ló rán yín ṣẹ́? Ṣé wọ́n rán yín ni àbẹ̀ rárá yín?
Èmi ni àmọ́ bí ẹ̀sọ́ ni mi ọmọ ẹrú fìsànfìsàn.
Òní ni wọ́n fi kú pa ọ́.
Ẹ wà túrù ẹni ọ̀rọ̀ mọ̀dìmọ̀dì tí gíga yóò rọ̀ sọlódì lọ́rùn. Ọkùnrin dúdú gbìnrín lórúkọ tá a pèsè ọ̀dàrà. Abánisẹ́ta lórúkọ tí fáńjẹ́.
Ajá dúdú ni mo ti dẹ́wọ́, àgbò dúdú ni mí mo ti jọ ògùn. Ilẹ̀.
Ẹ̀wọ̀ mo padà sí ọláyà.
Àmọ́ bí ẹ̀ṣọ́ iná bara wuta ojú palami ọkà yọ làálà. Àmọ́ bí ẹ̀ṣọ́ o. Adékúnlé Abọ́ládé lòdù èdè ló produce yẹ. Ọlámídé Ọláoyè ló direct yẹ. Báwa ṣe kí fi Ndélé Odùlé.
Jẹ́ kí mọ̀kọ́ bàrà mọ̀ yà.
Adékúnlé Abọ́ládé lòdù èdè. Ronke Odùsànyà Flẹ́kì. Títí lọ pé abẹ́ o. Agbẹ́ta wọn. Babátúndé Ọlátúnjí. Abíọ́dún Ẹlẹ́wùjà. Ológbòjò. Tí òrùjú máa dùn sí.
Ọláyínká Abdulrahman, Ali Káyọ̀dé Agboola.
Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́nu sinimá láìta àpàkọ́lé ẹ̀ ní. Àmọ́ bí ẹ̀ṣọ́. Subtitled in English.
Ó dàgbọ̀nrín lónìí, bá gbẹ̀rù bá sí ọjọ́ kú ẹ̀yẹ ni.
Lónìí ló.
Irọ́ ló pa.
Àpáta rí báyìí ń tọ́ka, àpáláyà ń tèrè. Lónìí náà lọ́lọ́ ọjọ́ adìyẹ bá jáde gbọ́ ọkọ̀ ọjọ́ náà ní ọ̀rọ̀.
Ìjà jíjẹ́gun bẹ́ẹ̀ lórúkọ tán pé bá àrìndágún lórúkọ tán pé Ọ̀rúnmìlà, obìnrin bìnrin sárádágún dàgún lórúkọ tán pé Èṣù ọ̀dàrà. Ọjọ́ tí náà tẹ̀sán bá ti fojú kanra wọn, ọ̀rọ̀ wọn máa ní dàgúndàgún. Ó yá iná.
Ọlọ́pàá Ṣàngó.
Coming soon on Okiki Premium TV.